Ramadan tí ń bọ̀ yìí, ẹ bá fẹ́ gbádùn rẹ̀ dáadáa, ẹ mú gègé, ẹ mú ìwé, ẹ ní pílánì bẹ́ẹ̀ ṣe fẹ́ gbà á. Gbogbo tí ẹ bá fẹ́ ṣe láyé, ó dáa kí ẹ máa prepare fún kí ẹ máa prepare fún. Wọ́n ní failing to plan is planning to fail. Gbogbo tí ẹ fẹ́ ṣe inú ẹ̀, tí ẹ máa fi gba ládàá, ẹ kọ́ kalẹ̀. Bóòlẹ̀ ti wá ṣe é, Ramadan oṣù Kùránì ni. Ìgbà tó lọ ń sọ Kùránì kalẹ̀ ní Ramadan, bó mo ṣe fẹ́ máa kà á, mélòó mo fẹ́ máa kà á, ìgbà wo ni mo fẹ́ máa kà á. Bóyá ń tètè máa dé mọ́sálásí fúnrun zuri lápèjúwe, bí ìṣẹ́jú 15 kí zuri tó bẹ̀rẹ̀, màá ka bí péjì mélòó kan. Tàbá tó kírun zuri tán, màá tún kà. Tásìrì náà bá tó ń bọ̀, kásìrì tó dé bí ìṣẹ́jú 10, ìṣẹ́jú 15, ń tètè máa dé mọ́sálásí. Magiribi náà ń tètè máa dé mọ́sálásí. Àsùbá ìṣẹ́jú mélòó mo fẹ́ lóhùn ló mọ́sálásí kí n tó gbàbí iṣẹ́ lọ, yóò wà lákọọ́lẹ̀. Bẹ́ẹ̀ náà ní ibi iṣẹ́ rẹ àtàwẹ̀, bó ló ṣe fẹ́ pàápọ̀, bó ló ṣe fẹ́ pílánì ẹ̀. Bẹ́ẹ̀ náà ni sahur, ìgbà wo ló fẹ́ máa jí? Ó lè ti máa kàlẹ́ndà yẹn kalẹ̀, ìgbà wo ni sahur bẹ̀rẹ̀, ìgbà wo ló parí? Wàá ti máa kalẹ̀. Bó ló ṣe fẹ́ máa jí jẹun? Wọ́n ó jí ọ ni, ó jíra rẹ ni, kí ló fẹ́ máa jẹ? Gbogbo ẹ̀ pílánì ẹ̀ kalẹ̀. Bẹ́ẹ̀ náà ni tàràwì, ìrun alẹ́, ìrun òru yìí, Ànábì sallallahu alaihi wasallam sọ̀rọ̀ fún wa púpọ̀ lórí ẹ̀. Ká má jẹ́ kí irun náfìlà òru, tàràwì, aṣámú, kó má bọ́ mọ́ wa lọ́wọ́. Kó má bọ́ mọ́ wa lọ́wọ́. Torí pé tó bá gba àwẹ̀ Ramadan, tó wá tún kí gbogbo òru Ramadan tó fi yàn náfìlà, Ọlọ́run ó kọ́ ládàá pé, àbí ìjọ tí Ramadan bá parí báyìí, Ọlọ́run ó yọ gbogbo ẹ̀ṣẹ̀ lọ́rùn rẹ̀ ni, yóò wá dà gẹ́gẹ́ bí ọjọ́ tí yàrá ẹ̀ṣẹ̀ bí. Lẹ́yìn tó bá gba àwẹ̀ Ramadan, ó sì rí gbogbo ìrun òru náfìlà aṣámú torí kí pẹ̀lú imam láti bẹ̀rẹ̀ délẹ̀. Ìwọ náà wà pílánì ẹ̀ lé nísìn pé àà tọdún yìí kò fẹ́ kó yàtọ̀ sí tí tí ń gbà tí ń ṣe é bọ̀ tẹ́lẹ̀. Gbogbo tààrọ̀ wí ọdún yìí ní èkì. Àájọ bẹ̀rẹ̀ pẹ̀lú ìmáàmù ni àásìjọ máa parí ni. Bó ló ṣe pílánì ẹ̀ kalẹ̀. Bẹ́ẹ̀ náà ni o lè fẹ́ ṣẹ́wọ̀ pé ìtìkáfù èmi náà ṣe é rí. Bó mo ṣe fẹ́ ṣe, wàá gba lífù ni wàá pílánì ẹ̀ kalẹ̀ láti sìn. O lè fẹ́ wò pé ah, ó mọ́ra àánú Ramadan èmi náà lọ rí. Ànábì sì ní sallallahu alayhi wa sallam, ẹni tó bá ṣe umura nínú Ramadan, ó dà gẹ́gẹ́ bí ẹni tó ṣe hajj pẹ̀lú òun ànábì ni sallallahu alayhi wa sallam. Ah, èmi náà fẹ́ lọ umura, mo fẹ́ ṣe hajj pẹ̀lú ànábì, àkókò bá aláyé, ṣùgbọ́n èmi náà fẹ́ gba aládàá pé mo ṣe hajj lẹ́yìn rẹ̀, mo fẹ́ lọ umura nínú Ramadan náà yìí. Wọ́n no plan yẹ, gbogbo nǹkan plan ni.